Wa tó lé, ojú wa tó kó.
Ìkànnì Àràbà rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáńlá ayé ni mo ti ń kí wa wípé a kó àfọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run, ohun gbogbo mọ̀ dún fún wa. Lágbára Ọlọ́run, a máa kéré òkò délé. Ẹ wo, mi ò ní àkókò tí mo fẹ́ fi ṣòfò lónìí. Fídíò tí bàbá ìyẹn Prophet Olúbíyì tí wọ́n ṣe níbi tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn èèyàn kan wípé bàbá Professor Banji Akíntóyè, pé bàbá yìí ń ṣe ẹni tá à ń rí fín o, bàbá òun ṣe ẹni àrífín, wípé ẹ mọ Yorùbá tó bá sọ pé òun jẹ́ ọmọ Yorùbá tó lórí tó ń rò, kò gbọ́dọ̀ mọ́ bẹnu àtẹ́ kó mọ́ bulu bàbá Professor Banji Akíntóyè. Ẹ fídíò yẹn ni mo wá mú wá torí bàbá ṣe àwọn àlàyé tó pọ̀ nínú fídíò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣùgbọ́n fídíò yẹn ni mo mú wá wípé kẹ́yìn ènìyàn kẹ́ ẹ lè jàǹfààní ẹ̀, kẹ́ ẹ lè wò ó, kẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀, kí ló fà á, kí àwúrò àwọn èèyàn wo gan náà fẹ́ máa bẹnu àtẹ́ lu bàbá. Gbogbo ẹ̀ pátá ló wà nínú fídíò yìí. Ṣùgbọ́n kí n tó wá fi fídíò yìí hàn yín, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn ó lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo rọ̀ yín wípé ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sí ìkànnì Àràbà yìí. Ẹ bá wa subscribe toró ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ẹ rí notification button náà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe button tán, ẹ tẹ notification button. Notification button yẹn ni ó máa ta yín lólobó lọ́jọ́ iwájú àwọn fídíò míì tá a bá ṣe kíni, tá a bá fi síta. Bákan náà, ẹ̀yin yẹn wá tẹ́ tún padà wo àwọn fídíò wa, mo tún kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ẹ láì wá dènà pẹnu, ẹ jẹ́ kí n fi fídíò tí mò ń sọ yẹn gangan, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ ó yá, bàbá Prophet Olúbíyì, ó yá.
Bàbá wa Akíntóyè, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ẹ̀dá kan fi ẹnu àbùkù kan bàbá yìí. Ẹ̀dá tó bá jọmọ Yorùbá, ẹ má fi ẹnu àbùkù kan bàbá yìí. Tẹ́ ẹ bá fẹ́ kí ẹlẹ́dàá bàbá yìí bínú sí olúkálùkù, bàbá yìí ń jìyà nítorí àwọn ọmọ Yorùbá. Ẹ má fi ẹnu àbùkù kan bàbá yìí, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín, ẹ dákun. Tá a bá nírú bàbá yìí, ẹ má jẹ́ á fi ẹnu àbùkù kan bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ogun ló dìde tí bàbá yìí fi ara wọn dà á. Ìlànà Ọmọ Oòduà ti pín sí méjì, àwọn kan tàwọn ìjọba, ẹ má dáhùn o. Ohun tí bàbá bá sọ, tí olóyè Sunday Igboho bá sọ, ẹ má dá àwọn tó dìde ti àwọn ṣé bí Yorùbá náà kí ní lóde tá à ń ṣe bá àwa Yorùbá. Àwọn tó dìde, àwọn tí ọ̀tẹ̀, àwọn ọlọ́tẹ̀ ni àwọn ìlànà Ọmọ Oòduà kejì tí wọ́n dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá. Bàbá kọ́ wọ́n sì ń sọ̀rọ̀ sí ẹni tó bá ní bàbá ń lẹ́nu wọn, bàbá wọn ni wọ́n sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, bàbá yìí pẹ̀lú wú orí, òjò pa bàbá, òòrùn pa bàbá, síbẹ̀síbẹ̀ ẹ tún dìde ní ọmọ Yorùbá káàárọ̀ òjíire. Ẹni tó bá ní bàbá ńlé kò yẹ kó sọ̀rọ̀ sí bàbá. Tó bá ní bàbá nígbà náà, ọlásà ti sọ̀rọ̀. Bàbá Bánjí kì í ṣe tán fi ń sin ọwọ́, kì í ṣe o, kì í ṣe tí wọ́n fi ń nu ọwọ́, kì í ṣe rárá àti rárá. Bàbá tí ìlọsíwájú ìran rẹ̀ tó jẹ́ lógún ni bàbá. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá, gbogbo àwa tá a bá rí bàbá yìí fín, tó o bá ní bàbá ńlé, gbogbo tó o bá ṣe sí bàbá yìí, bàbá rẹ ló ń gbà ńlé o. Gbogbo ẹ tó máa ń sọ̀rọ̀ àbùkù sí bàbá yìí, bàbá rẹ ló ń sọ̀rọ̀ sí ńlé. Ìwọ tó o bá lanu àbùkù sí orí bàbá pé ní báyìí báyìí, ọ ní bàbá ní orí bàbá yìí ló ń lọ. Bọ́ ọ bá ṣe sọ̀rọ̀ àbùkù sí bàbá, orí bàbá yìí ló ń lọ. Kò sì sí ẹ̀dá kan tó wáyé tí ò ní bàbá. Tí bàbá rẹ ò bá sí láyé mọ́, orí òkú bàbá yìí ló ń lọ. Gbogbo ẹ̀dákẹ́dá tó ọjọ́ ọmọ Yorùbá, tó o bá ń sọ̀rọ̀ àbùkù sí bàbá, àá àá, ẹ jẹ́ á ṣọ́ra. Mi ò mẹ́nikẹ́ni, ṣùgbọ́n bí mo ṣe ń gbọ́, ẹ dákun, ẹ fi ọ̀wọ̀ wọ bàbá, ẹ ro tọjọ́ orí wọn, Bàbá yóò bá ń sáré owó, ó ń sáré bí ìran rẹ̀ ó sì bọ́ lóko ẹrú. Bàbá yóò bá ń sáré owó, kò sì gbowó lọ́wọ́ anybody yín. Ó ń sáré báwo là á ṣe bọ́ lóko ẹrú. Ẹ mọ̀ pé tí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ni bàbá yìí ń jà fún ni. Ẹnìkan tí wọ́n kóra yín jọ nítorí àtẹnujẹ yín, ẹ tó pera yín nílànà ọmọ Oòduà. Ẹ jẹ́ àrò o, ọmọ Yorùbá, ẹ jẹ́ àrò o. Ìwọ tó bá ní bàbá ńlé, mọ́ fẹ́nu àbùkù kan bàbá yìí. Ẹ kí wọn fún wọn kú iṣẹ́. Bàbá olúkálùkù wa wà ńlé, wọ́n sùn lé. Bàbá yìí ó sùn kò wò lórí àwa àràn Yorùbá. Tó ẹ kó rí bẹ́ẹ̀, tó ẹ kó rí bẹ́ẹ̀ láàrin wa. À ń polè kó wá jà, à tún polóko kó tún wá kó. Àtọjọ́ lọ̀tẹ̀ Yorùbá, bàbá yìí ń jà fún wa ni. Tó bá yá, ojú a máa rí kedere. Mi ò tí bẹ̀rẹ̀ ètò. Ẹ wo olóyè Sunday Igboho. Ẹ wo olóyè Sunday Igboho. Ẹ wo ìyà tó jẹ lórí àwa ìran Yorùbá. Kò tọrọ jẹ, kò tọrọ mu, kò tọrọ ná, kò tọrọ lò. Ilé oge tó gé jẹ. Ilé oge Sunday ọmọdé ẹmọ Ìgbòho ó tó jẹ, kò tọrọ jẹ. Ó rí pé ibi tí ìran ń lọ kò dáa. Ó rí bí pé ibi tí ìran ń lọ kò dáa. Ìran ti di àsámẹ́gun fáwọn Fúlàní. Wọ́n ti ń ṣe mọ́ṣe fẹ́ lórílẹ̀‐èdè wa. Olóyè Sunday Igboho wò pé ní bẹ́ẹ̀ ìran nìyà ń jẹ báyìí, kì í ṣe òun gangan ló dìde, Ọlọ́run ló dìde nínú ara rẹ̀ pé yá dìde lọ gbìjà àwọn ìran rẹ̀. Ṣé bá rí àwọn alágbá ńlẹ̀ẹ́lẹ̀ ká tó lọ mú Sunday Igboho? Ẹ wo bó ṣe jìyà lórí wa tó. Síbẹ̀síbẹ̀ ó ní no going back. Bẹ́ẹ̀ sì bá dá ní àtúngùn. Ẹ gbọ́ mi, ajínrere Táíwò adára fún ibẹ̀ sí faramọ́ Yorùbá Nation yìí. Lágbá lọ́wọ́ Ọlọ́run, àfìjọba ọ̀run ṣèrè jẹ. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Wọ́n á pé ẹlòmíì ni á lóun ò ṣe mọ́. Mo fẹ́ sọ kínní kan fún yín lónìí. Tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá ti bínú Sunday ọmọdé ọmọ Ìgbòho, ìṣẹ̀dẹ̀ ló ń bínú sí. Tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá bínú Sunday olóyè Sunday Ìgbòho, bó ṣe fẹ́ wá yọ wá lóko ẹrú, ìṣẹ̀dá rẹ ló ń bínú sí. Àwọn ọ̀rọ̀ ń wà rẹ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n àwọn tó ń dùn mí lọ́kàn bí a ṣe ń fi ojú olóore gúngi. Bí a ṣe wà yìí, àwa ẹsẹ̀ blogger mọ́ mọ́ ń sọ, à ń ṣiṣẹ́ lórí orílẹ̀-èdè wa Yorùbá Nation à ń ṣiṣẹ́ fún. Àwa ẹsẹ̀ blogger o, no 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 no. Gbogbo àwa tá a sí Yorùbá Nation tí èmi mọ̀ tá a jọ ń pera wa dénúdénú, àìṣe blogger, àgbàṣe rẹ̀, ṣùgbọ́n àgbàṣe bí orílẹ̀-èdè wa ó ṣe dáa. Ẹnìkan ò sí tó wọ́n fún wa lówó, àgbowó lọ́wọ́ ẹnì kankan o, àgbowó lọ́wọ́ anybody. Àwọn táyà ń ṣiṣẹ́ lórí Yorùbá Nation, ẹ má jẹ́ kí àwọn olóṣèlú fowó tàn wá. Tá a bá fowó tàn wá, ẹ jẹ́ á rántí ìran tó ń bọ̀ lẹ́yìn. Tọ́ ọ bá gbowó sọmọ rí, ó gbowó sọmọ ọmọ rí, ó gbowó.
Bẹ́ẹ̀ ló bá ti rówó báyìí, ó gbàgbé Yorùbá Nation nìyẹn. Tọ́ ọ bá kú, ọmọ rẹ̀ ń kọ́? Tọ́ ọ bá kú, ọmọ ló mọ̀ ń kú. Tọ́ ọ bá kú, ọmọ ló ń kú. Tọ́ ọ bá sí láyé, ọmọ ẹni ó wà láyé, ṣé kìí àmọ́ jọ ọmọ ọmọ rẹ? Gbogbo àwa tá a wà lórí ètò yìí, lórí program Yorùbá Nation, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni fowó tàn wá. Àsìkò bàtà jèrè kínní yìí, ó ti súnmọ́ tòsí. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi owó tàn wá. Iye ọ̀hún bá fi millions kání ọgbà mílíọ̀n, ṣé ọmọ ọmọ rẹ ó bá mílíọ̀n lẹ̀lẹ̀? Èyí tó ọmọ rẹ, ọmọ ọmọ rẹ ó bá lẹ̀lẹ̀, ó ní kó lọ gbà ó ní Yorùbá Nation, no going back, no going back. Tó o bá ti gbowó, o ti gba ògo ọmọ rẹ. Tó o bá lè gbowó kan lórí àwọn tá a ṣe struggle yìí, o ti gba ògo ọmọ rẹ ọjọ́ ọ̀la. A ti rí àwọn tó ti gbowó tí wọ́n ti padà sẹ́yìn. Bí a ṣe ṣe program, kò sí ẹnìkan tó lè ní à òun ti fún wa ní mílíọ̀nù 1, òun fún wa mílíọ̀nù 2. Ẹ má jẹ́ àṣẹ pé ní tá a lọ bọ́ sọ́wọ́ àwọn olóṣèlú tó wàá tàn wá tá ní àfi Yorùbá Nation mọ́. Kò sí bówó náà ṣe lè pọ̀ tó, má wo owó, wo ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Má wo owó, wo ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ pé ní tí ì bá tiẹ̀ sí mọ́, ipò wo làwọn ọmọ mi ò dúró sí. Ẹ jẹ́ á ronú wa dáadáa. Owó ló kọ, owó tóbi, ṣùgbọ́n kò tó ìran wa. Bẹ́ẹ̀ ni kò tó ìran wa, kò tó ọmọ wa. Tán bá fi hàn 30 million ní ìsìn, láàrin ọ̀nà tán, láàrin ọjọ́ mélòó sọmọ rẹ ó bá, sọmọ rẹ ó bá lẹ̀lẹ̀. Ṣebí ọ lọ kó sínú àpótí rẹ ni àbí kọ́ lọ kó sínú báǹkì? Ọ forúkọ ara rẹ kó sí báǹkì, kì í sorúkọ ọmọ rẹ ló fi kó sí báǹkì o, orúkọ rẹ ni o. Ìwọ lọ ní àṣẹ àti máa ná owó náà. Ọmọ rẹ, bàbá mi fún mi lówó ni, ṣùgbọ́n ohun tẹ́nikẹ́ni ò ní béèrè ní Yorùbá Nation tí a máa gbádùn níbẹ̀, kò ní sí gìrìgìrì fún wa níbẹ̀. Ẹ má jẹ́ á gbowó ògo àwọn ọmọ wa, ẹ jẹ́ àfaradà. Bó ògbẹ́ bá ń gbẹ wá, a padà máa mumi tó tẹ́ wa lọ́rùn. Bí ebi bá ń pa wá, a padà máa jẹun tó máa tẹ́ wa lọ́rùn. Tó o bá ti ń jí, ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Àwọn tó fẹ́ kó wa jáde ní kò sẹ́lòmíì nílẹ̀ Yorùbá. Kò sí ẹlòmíì lẹ́yìn Sunday Igboho àti bàbá Bánjí, kò sí. Bí a ṣe ń bá entertainment wa lọ, a ti gbòòrò pẹ̀lú entertainment wa, a máa gbòmìnira. Lóòótọ́ à ń bá entertainment là ń ṣe, ṣùgbọ́n ní mínì ó fìdí múlẹ̀. Kò sí ẹni tó lè fara ẹ̀ lẹ̀ bí olóyè Sunday Igboho àti bàbá wa Akíntóyè. Gbogbo ẹni mo fi sọ. Mi ò bẹ́ nìkan, mi ò bẹ́ nìkan kò ní ha ẹjẹ́ àṣẹ báyìí, mi ò bẹ́ nìkan kan o. Ẹjẹ́ àjọṣe, àjọṣe òun ló máa ń dùn. Kájọ gbé ilẹ̀ Yorùbá wa ga, kájọ gbé dé ibi tó dáa. Ẹ jẹ́ á ronú dáadáa. Ẹ má jẹ́ fowó tàn wá, kówó ìdánimọ̀gbà.
Tó o bá ti gbowó, o ò ní lè sòdodo mọ́. Àìka ìmọ̀ àwọn tó ti gbowó tí wọn ò lè sọ òdodo mọ́. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, sówù wá láti kó lóko ẹrú? Ìbéèrè ni mo bi wá o, sówù wá láti kó lóko ẹrú? Tá a bá ní ó dọ̀la, tá a bá dọ̀la kọ́, àwọn ọmọ wa ń kọ́? Sówù wá láti kúrò lóko ẹrú, àbí ká sì wà lóko ẹrú kí àwọn olóṣèlú ká máa gùn wá gàràgàrà? Sówù wá láti kúrò nínú oko ẹrú, ìyà tán fi wá jẹ? Bá a ṣe lára ní wá yìí, ọ̀rọ̀ ń bẹ. Ó máa ṣe o. Thank you, Yorùbá Nation now. Tó bá wù wá láti kó lóko ẹrú, tó bá wù wá kí ìyà má jẹ àwọn ọmọ wa, ẹja lọ́wọ́ sí i. Mo máa ń sọ kinní kan, tí n bá ní mo fẹ́ gba ìpè lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè yìí wọ́n lọ́pọ̀lọpọ̀, torí ẹ̀mí jẹ́ kéèyàn máa pè mí. Àwọn tó wà Nàìjíríà wọn ò lè pè. Tán bá fi owó ₦500 sí, bóyá ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 yóò tán. Orílẹ̀-èdè yìí wọ́n lọ́pọ̀lọpọ̀. Orílẹ̀-èdè Côte d'Ivoire ó wọ́n lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ó bá pè láti Nàìjíríà, wọ́n mọ flash ni, tó pé orílẹ̀-èdè wọn, torí ẹ̀ mi lè máa gba ìpè. Tẹ́mi kan bá lọ Nàìjíríà, màá flash àwọn tó wà nílẹ̀ pé ní báwo ni wọ́n á pè mí padà. Tó o bá ra káàdì ₦200, ọ̀ tí lè lò sọjú méjì àti tán, torí pé orílẹ̀-èdè yìí wọ́n. Gbogbo kan ní tax lórílẹ̀-èdè yìí, gbogbo kan ní tax lórílẹ̀-èdè, bọ́ ọ̀rìn ọ̀sánwó, gbogbo nǹkan ló lé lórílẹ̀-èdè yìí. Mi lè ní ká máa pè, kájọ máa gba ìpè, ṣùgbọ́n ẹ jẹ́ agbára sọ̀rọ̀ kó comment tó bá wù ọ́ láti wà lóko ẹrú, àbí tó bá wù ìran rẹ láti wà lóko ẹrú, àbí kọ́ ọmọ ẹja yunifásitì kó má ríṣẹ́. Ẹ wo àwọn ọmọ lónìí, ìgbà tó bá ṣe kí wọ́n lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á ní sálòmí tó lè bọ́ aṣọ rẹ̀ nítorí 20,000 àbí nítorí 10,000, á lóun ó bọ̀. Ẹ wo bí tí ìyá mú wádé lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè Yorùbá. Á ní òun ṣiṣẹ́ ni yóò kún owó sẹ́hùn torí 10,000. Wọ́n á ní kán bọ́ aṣọ, ṣé kò wọ? Á lóun wọ brown. Wọ́n á ní bọ́, àwọn fẹ́ wò ó. Wọ́n á tún má bọ̀ mọ́ nítorí èlò ọ̀fẹ́ sí ara sí òhò. Ẹ wo bí ìyá ṣe ń jẹ ọmọ Yorùbá. Tọ́ ọ bá fẹ́ kí ìran rẹ kú òlóko ẹrú, darapọ̀ mọ́ Yorùbá Nation. Ẹ wo nǹkan táwọn yìí ṣe lónìí tí wọ́n ń ṣàánú ọ̀pọ̀lọpọ̀ ní ìgboro Èkó, níbikíbi ilẹ̀ Yorùbá. Ẹlòmíì á lọ fún a ní kò gbà, á ní kò gbà, wọ́n fẹ́ jẹun, tó bá ti fún wa níyẹn dáadáa ni wọ́n sì á tún bùn ọ́ lówó. Tí wọ́n bá ronú gbàdàmà máa ṣe ilẹ̀ Yorùbá náà ló wá di báyìí. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 10, 20, 20 years, 15 years, tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá wù ọ́ kí ìran rẹ kò lóko ẹrú, fẹ́ kó comment ẹ̀. Tí ò bá àkòwù mí o, mo fẹ́ kí àwọn olóṣèlú kó mọ darí lọ. Bóyá àwa tá a wà ní òkè òkun báyìí, mo lè sí àyè sílẹ̀, ẹjẹ́ sọ̀ lórí ẹ̀. Màá fún yín nọ́mbà tẹ́ ẹ lè pè. Só wù yín ká kú òlóko ẹrú, àbí kò wù, àbí kí àwọn olóṣèlú ká máa bá lọ? +225 05 05 59 30 92, +225, +225 05 05 59 30 92. Sówùwọ́ ká wà ní oko ẹrú síbẹ̀, àbí kò wù ọ́, àbí káwọn olóṣèlú máa bá lọ kí tó bọ́ sí program mi? Tó bá wù ọ́, jẹ́ kí n mọ̀. Tí ò bá sì wù ọ́, pé kó yẹ ká gbọ́, torí pé ibi tọ́rọ̀ ń lọ, ó ti di gbákogbàko. Ká mọ sọ̀rọ̀ sí àwa tá a sì Yorùbá ní pé àìsàrà kan náà, bí ẹni pé a fẹ́ tùlú, bí ẹni pé a fẹ́ ya ìlú. Wọ́n rọ gẹ́gẹ́ bí dàrúdàrú náà rí wa sí. Tó bá sì níwèé, tó bá sì kàwé, ó mọ̀ pé ìpínyà ti dé láti 2014. Ohun tá a so pọ̀, ó ti tú fúnra rẹ̀, ó ti weak, ó ti tú fúnra rẹ̀. Ṣé bàwá ṣe ń gbénú ìyá ni ká máa gbé lọ? +225, +225 05 05 59 30 92. Tó bá wù ọ́ pé ní à àwọn olóṣèlú má dùn mọ́ mi, ìlú Nàìjíríà má dùn mọ́ mi, jẹ́ ká mọ̀ nínú èrò ọkàn rẹ. Tí ò bá sì wù ọ́, ìdí wo ni ò fi wù ọ́? Ìdí wo ni ò fi wù ọ́? Bí ìgbà kan tí mo kò tí ì pẹ́ nísìn, obìnrin kan pè láti Amẹ́ríkà, láti Canada. Ó ní olóyè Sunday Igboho pé ní ọkùnrin ni, pé kò sírú ẹ̀ ní Nàìjíríà mọ́, pé ó fẹ́ yọ wá nínú ewu. Ó lọ́ ọmọ òun kò tí ì wá sílẹ̀ Nàìjíríà torí àwọn ajínigbé. Tó bá lè ṣeé ṣe, owó ń bẹ táwọn fi wá dánisẹ́ sílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀rù ń bà àwọn. Mo ní ìyá ẹ fọkànbalẹ̀, ohun gbogbo ó fẹ́. Ẹ pè sí orí nọ́mbà yìí, +225, +225 05 05 59 30 92 ní kẹ́ ẹ pè sí. Ẹ má pèsè tí àbí ṣe kinní yìí. Ẹ pè sí orí ti èyí tí mo sọ fún yìí, +225 05 05 59 30 92. Ìwọ tó bá lè kọ́kọ́ síbẹ̀ kí owó yẹn máa rí bẹ́ẹ̀, á dára fún wa. Ìyá ìyọkan rẹ̀ bàjẹ́. Táwọn bá wá dálẹ́sẹ̀ sílẹ̀ sí, táwọn bá wá sílé, sáwọn ó padà, báwọn ò ní padà ni. Pé owó ń bẹ táwọn ó fi dálẹ́sẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n bí wọ́n bí Fúlàní ṣe pa. Yes, correct, +225 05 05. Okay, correct. You can call me. Tó bá wù ọ́. Abíọ́dún Ọládélé ó ní mo fẹ́ kí Yorùbá dúró nítorí pé ìlú Nàìjíríà kò dára mọ́. Ẹgbọ́n kan tí bàbá wa wí, wọ́n ní àwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró torí pé ilẹ̀ Nàìjíríà wọ́n ní kò dára mọ́. Ẹgbọ́n kan tán wí nísìn, àwọn fẹ́ ẹ pé bó ṣe wù wọ́n ló wu ẹlẹ́dàá wọn.
Kí ilẹ̀ Yorùbá dúró. Nísìn a ti mọ ọkàn báyìí pé ó fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró. Ó ti mọ ohun tó ń kọjá ní ilẹ̀ Yorùbá. Bóyá wọ́n ní family tó kàwé tí ò ríṣẹ́, bóyá wọ́n lọ́mọ tó kàwé dáadáa tí ò ríṣẹ́. Tí ilẹ̀ Yorùbá bá dúró lónìí, wọ́n máa ríṣẹ́, wọ́n á ríṣẹ́ ṣe, òmìnira dé. Ìyá ń sọ̀rọ̀ lọ, ó ní kí ló dé tí wọ́n fi fìyà jẹ ọmọ Yorùbá? Kí ló dé tó fi ń pààyàn bẹ́ẹ̀ nípa ẹran? Ó tó bá tiẹ̀ níwèé ìgbélú lọ́wọ́, ó ní kò dá ìlú ń dúró láti wá ṣe nǹkan rere sí ìlú òun, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọn. Ìyá ìbẹ̀rẹ̀ sí ṣàdúrà fún Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ló ń ṣépè fún gbogbo àwọn tó wà ń di ọ̀tẹ̀. Á rí pé ìyá yìí láti Canada, ó wù ú kí Yorùbá dúró, ó wù kí Yorùbá dúró, ó wù kí orílẹ̀-èdè Yorùbá ká gbòmìnira. Ìyá yìí sunkún ọkàn, ìyá yìí bẹ̀rẹ̀ sí sunkún ọkàn pé báwọn làwọn ṣe ṣe ṣé àwọn wàá dó sílùú Canada ni yẹ́bẹ̀ làwọn fẹ́ dògbò sí, pé ẹ̀rù ń bà wọ́n àti wá sí Nàìjíríà. Òótọ́ ni, ẹ má jẹ́ tàn yín, bí ilẹ̀ Yorùbá bá dúró lónìí, ẹ rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ilé iṣẹ́ tí ó wù jáde. Ṣé lọ́sọ̀gbọ̀ ni, nìbàdàn ni, ní Èkó ni, ẹ rí pé olówó wà nínú ìran Yorùbá. Fílàní ló lé wa wọgbó. Yes, láti Ìkòyí ni mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní wípé kí Yorùbá dá dúró, kí a má dá ìjọba ara, kí a má dá ìjọba ara ṣe. Ṣẹ́rí báyìí, wọ́n láwọn fẹ́ kí Yorùbá dá dúró. Wọ́n tuntun sọ láti Ìkòyí, ibi tó ń dùn wọ́n dé, àwọn fẹ́ kí Yorùbá dá dúró. Ẹ wo bàbá wa Bíọ́dún yìí, wọ́n tún rí náà ibi tí Yorùbá ń lọ yìí, à ń lọ ẹ̀yìn ni wọ́n pa wá tó. Bí Yorùbá bá dúró, à rojú ara wa, àgọ́ èdè ara wa. Bí mo bá sọ Èkìtì tí mo Èkìtì ìlú mi, ẹ gbọ́. Má sọ Iléṣà, ẹ gbọ́. Èdè wo la gbọ́ láàrin àwa Yorùbá? Bí wọ́n sọ Kàbà, èyí tẹ́kùn sílẹ̀ Kogi, Kogi kọ́, Yorùbá ni dé Kàbà, Yorùbá ní gbogbo wọn. Wọ́n kẹ́kùn wọn pẹ̀lú àwọn yánmírín ni. Àwa Yorùbá, ẹ rí pé tá a bá dá dúró, ẹnu máa kò. Bàbá Abíọ́dún yóò rò ó nínú òun fẹ́ kí Yorùbá dá dúró. Mo ń retí pé yín o, kì í ṣe Nàìjíríà o. Nàìjíríà, ẹ̀yin lè mọ mẹ́sẹ̀gì tó pé kò ṣeé pè. Àwọn fẹ́ kí Yorùbá dá dúró. Àfàrúk Babalọ́lá, wọ́n tiẹ̀ sọ wọ́n ní ayé Nàìjíríà ti bàjẹ́. Bàbá tó bó ṣe dùn wọ́n ní ayé Nàìjíríà ti bàjẹ́. Orúkọ Nàìjíríà yẹn kì í ṣe èèyàn tó ń gbénu rẹ o, ẹ má sì wọ́n gbọ́ o. Orúkọ Nàìjíríà yẹn, orúkọ yẹn gangan wọ́n ló ti bàjẹ́ lóòótọ́ ni. Láti 2014 ló ti bàjẹ́ láyé orú. Kì í ṣe, ẹgbọ́n mi o, kì í ṣe àwọn tó ń gbẹ̀lú Nàìjíríà, ṣùgbọ́n orúkọ Nàìjíríà ó ti bàjẹ́. Ó tó túmọ̀ sí nìyẹn o. Kì í ṣe àwọn èèyàn tó ń gbé bẹ̀, orúkọ yẹn ti bàjẹ́. Adára fún yín. Pamílẹ́rìn làwà, Yorùbá nation must stand. Wọ́n ní pẹ̀lú, wọ́n ní inshallah, pẹ̀lú agbára Ọlọ́run. Wọ́n ní agbúdọ̀ dúró. Wọ́n tún fi wọ́n ní pẹ̀lú agbára Ọlọ́run agbúdọ̀ dá dúró. Comment mo like ẹ̀ lónìí pé lágbára Ọlọ́run, Yorùbá gbúdọ̀ dá dúró. Iṣẹ́ tí Sunday Igboho ń ṣe, Lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò ṣe àṣeyọrí rẹ̀ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Bàbá Abẹ́rún tún comment, wọ́n ní bàbá wa, ẹ kú ètò gbogbo ìgbà, ikú òjijì kò ní pa yín fún wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ kan ṣoṣo tí a wà mọ̀ Yorùbá lè fi bọ́ lọ́wọ́ ẹ báyìí. Wọ́n ní ọ̀nà kan ṣoṣo kí Yorùbá fi bọ́ lóko ẹrú, àfi kí Yorùbá dá dúró. Bàbá wa Abíọ́dún, ikú ò ní pa yín, kò ní pa ọmọ yín, kò ní pa ọmọ yín pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn yín hàn pé ní lóòótọ́ Yorùbá ni yín, ṣùgbọ́n ẹ fẹ́ kí Yorùbá dá dúró. Ẹ ti mọ ojú, ẹ ti mọ ìyà tí àwa Yorùbá ń jẹ, ẹ ti mọ ìdààmú tí àwa Yorùbá ní. Lágbára lọ́wọ́ Ọlọ́run, inshallah, inshallah, ilẹ̀ Yorùbá máa dá dúró láìpẹ́. Iṣẹ́ olóyè Sunday Igboho àti bàbá Bánjí ó máa yọrí sí eré pẹ̀lú ògo Ọlọ́run. Thank you. No going back, no going back. Yorùbá ni mí. Tó o bá fẹ́ ká sì wà ní ọ̀dọ̀ àwọn olóṣèlú, ká wà lóko ẹrú, ṣùgbọ́n wọn tó ń comment nísìn, wọ́n fẹ́ kí Yorùbá dúró. Wọ́n ti mọ tí ojú Yorùbá ń rí. Ṣé bá ṣe pa wọn ní òkè ọya yẹn, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, tá a bá ń bára wá jà lórí gbólóhùn kan là ń bára wá jà o, lórí kí ìlú wa dúró, kí orílẹ̀-èdè wa dúró. A bára wa jà pẹ̀lú inú. Yes, thank you. A bára wa jà, ṣùgbọ́n à ń fi ẹnu bára wa jà kí a lè bà ní orílẹ̀-èdè wa. Okay ma, thank you ma. Ká lè bà ní orílẹ̀-èdè wa. Network, yes. Orílẹ̀-èdè wa ni ó gbè wá pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ Yorùbá kò ní gbé wa mì. Bí a ṣe ń jà pé kí orílẹ̀-èdè dúró, lágbára lọ́wọ́ Ọlọ́run, á dúró. Amen. Ìyá Bọ́lájí ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí yóò wá sí ìmúṣẹ, kò ní pẹ́ mọ́, kò ní pẹ́ mọ́, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwa ènìyàn. Thank you. Pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwa ọmọ Yorùbá tòótọ́. Àwọn mẹ́rin mẹ́ta ti comment, àpọ̀jù báyìí. Ẹjẹ́ àmọ́ èrò inú yín. Ohun tí ẹ bá sọ òun làwọn ṣẹ́ lórí. Bẹ́ẹ̀ ṣe lè fẹ́ yìí, àtúbọ̀ tẹ́ra mọ́ṣẹ́, àtúbọ̀ sí mọ́ polongo ohun tá a fẹ́ rè iṣẹ́. Kì í ṣe pé bóyá gbówó lọ́wọ́ ẹnìkan, ṣùgbọ́n àfihàn kalẹ̀ ẹlẹ̀ torí pé àjọ ọmọ Yorùbá, a fi àsìkò wa kalẹ̀ ẹlẹ̀ lórí àwọn ọmọ Yorùbá wa. Olóyè Sunday Igboho, mo máa sọ fún yín, mo ti sọ láti ìgbà tí wọ́n ti láti ìgbà Ìgàngán yẹn, mo ti rí vision láti 2005, 2005 demi cinq, mo ti rí vision yẹn. Mo máa ń sọ léra wọn, àbí olóyè Sunday àbí ó gbowó fún un ní? No, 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 mi ò mọ olóyè Sunday Igboho, ṣùgbọ́n vision tẹ̀mí rí òun lèmi ń tẹ̀lé títí di wákàtí yìí. Ẹ̀gbọ́n wọn ní orúkọ Nàìjíríà, wọ́n ní kò lè dá a mọ́ o. Kì í ṣe àwọn tó ń gbénú ẹ o. Orúkọ Nàìjíríà, wọ́n ní kò lè dá a mọ́. Ẹrù tó dùn bàbá yìí dé, orúkọ Nàìjíríà, orúkọ rẹ̀ ò lè dá a mọ́, torí orúkọ Yemọja ni, kò lè dá a mọ́. Orúkọ tẹ́ èbó sopọ̀ ni, kò lè dá a mọ́. Òótọ́ lẹ sọ bàbá, á dára fún yín. Bẹ́ẹ̀ ni. Now, mò ń bọ̀ wá kàkiri dáadáa. Mo wà ní church 2005, mo sùn, ó wá di òru yẹn, mo sábọ̀ wọ́n sọ pé Ìgbòho gbà wá, Ìgbòho gbà wá, ọkùnrin ké, obìnrin ké. Ó tó bí ìṣẹ́jú 5 lójú ìràn yẹn.
Ta ló ń jẹ́ Ìgbòho? Ìlú mọ̀ pé ìlú ló mọ̀ tó ń jẹ́ Ìgbòho. Mi ò sì gbé Nàìjíríà. Níbo ni Ìgbòho? Kò ní túmọ̀ sí mo ní bóyá àlá lásán ni mò ń lá. Àṣé ọ̀ràn ọjọ́ iwájú lọ́lọ́ fi hàn mí. Ìran ọjọ́ iwájú lọ́lọ́ fi hàn mí. Mi ò mọ Olóyè Sunday Igboho. Àjọ sọ̀rọ̀ báyìí rí, àríra wa rí, ṣùgbọ́n ìran tí èmi rí ni èmi ń tẹ̀lé o. Ọlọ́run fẹ́ kí n rìnrìn àjò Yorùbá Nation ni. Nígbà tó wá ṣẹlẹ̀ ní ọdún tí olóyè Sunday Igboho tó lọ sí Ìgàngán, tí Ṣèyí Mákindé tó ní dandan àfi kóun ààrẹ sí kóun mú, ìgbà náà ni ìrìn tó wá ní ló tún wá ní túmọ̀ sí pé ní ìran tí mo rí ní ọdún bíi mélòó kan sẹ́yìn, àṣẹ arákùnrin tó ń jẹ́ Sunday Igboho ni, tó ń jẹ́ Igboho ni. Ọlọ́run ó fẹ́ kí n ṣiṣẹ́ lé lẹ́yìn ni, torí ẹ̀ mo ṣe takú. Ibi tí Sunday Igboho bá wà mo wà, kì í ṣe mo fi hàn ara mi o. Ẹ wo 2005, 2005 tìgbà tí tó lọ sí Gàngán yẹn, ẹ wo síra wọn. 2001 kọ́ ló lọ sí àbí 2001 ló lọ sí Gàngán? Ẹ wo ìran yẹn síra wọn. Àmọ́ra mi sì gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Mo fara mi sílẹ̀ fún Yorùbá Nation ni. Ìran tí mo rí lèmi tẹ̀lé o. Ọlọ́run fẹ́ kí n rìnrìn Yorùbá Nation yìí ni. Yorùbá Nation gbúdọ̀ dúró. Bẹ́ẹ̀ ni, Àlàbá Balógun, thank you. Wọ́n ní Yorùbá Nation, no going back. Adara fún yín. No going back. Adara fún yín. Tí ẹ̀yin náà bá ní vision ta ní láti tẹ̀lé Yorùbá Nation, ẹ gbọ́ Mike Ọlá. Mike Ọlá ní eléyìí, Ọlọ́run ló bá wọn sọ pé ní kóun darapọ̀ mọ́ wọn. That means wípé Ọlọ́run kẹtọ̀ pẹ̀tọ̀ Yorùbá máa dá dúró. Àwọn olè ló ṣe ìjọba lé wa lórí láti 1960, nítorí Yorùbá Nation gbọ́dọ̀ ṣẹ́gun báyìí sí. Wọ́n ní àwọn olè, bàbá Abíọ́dún, wọ́n ní àwọn olè ló ṣe ìjọba lé wa lórí. Àwọn olè, bẹ́ẹ̀ ni. Tí ẹ bá sàwọn olè, 100 million, hey, kábíyèsí Ọlọ́run, kí wọ́n fi gba fọ́ọ̀mù, ordinary form, fọ́ọ̀mù pé wọ́n gba fọ́ọ̀mù 100 million, pálí 100 million. Ẹ̀rí táwọn Fúlàní tí wọ́n lọ, wọ́n dà kó yẹn, wọ́n dà kó sí àpò wọn tọ̀. Tá a bá tiẹ̀ ya 100 million wọn o, àwọn ọmọ lò ní orílẹ̀-èdè tàwọn. Àwọn ọmọ Yorùbá wa, wọ́n lọ kó 100 million. Ah, ìlú tí ò sí lè sẹ́lẹ̀kìtì tẹ̀ ń dùn mí. Tí Fáyọ̀sí àbí Fáyẹmí àbí, yes, Fáyẹmí tó tún lọ kó 100 million sílẹ̀ pé ó fẹ́ dupò ààrẹ, tí yà sì ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkìtì. Ah, hey. Eléyà mi lẹ́nu o. Tí ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkìtì, ọlọ́kọ́ 100 million sílẹ̀ Fáyẹmí pé ìwọ náà fẹ́ dupò ààrẹ. No, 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 no. Àfi ọ̀sẹ̀ aṣojú ìlú, olórí lébìrà ìlú, owó tó yẹ kó san fáwọn lébìrà, owó oṣù ẹ ló tó 100 million ni àbí owó ìlú tó ń gbà? Ó mọ̀ ṣe tí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run o. Ó mọ̀ ṣe tí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run o. Ó mọ̀ ṣe o. Iṣẹ́ rẹ tí mo ṣe kò dùn mọ́ mi nú àti rárá, kò dùn mọ́ mi nú, torí pé mi ò ráyè sí tara mi. Iṣẹ́ ìránṣẹ́ tí mo ṣe kò dùn mọ́ mi nú. Ìgbà tí mo ti gbọ́ pé inú mi ti bàjẹ́, pé a pè mí sẹ́nu iṣẹ́ ìránṣẹ́, inú mi ti bàjẹ́. No. Tí ì bá ṣiṣẹ́ ìránṣẹ́, ìgbà tí mo ń kàwé lọ́wọ́, mo ní mo fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì kí n dàlúrú, ṣùgbọ́n lọ́sì fún mi láàyè ẹ̀ nígbà tí Yorùbá Nation dé yìí, mo fẹ́ lọ fún gọ́ọ̀mẹ̀ntì ni láti dojúkọ àwọn oníjìbìtì. Ìmúra mi nìyẹn. Ṣùgbọ́n bàbá mi Ó bà plan yẹn jẹ́ fún mi, ṣùgbọ́n lónìí mo tún lò sọ̀rọ̀ ọ̀nà Yorùbá Nation. Farouk Babalọlá, ẹ̀gbọ́n nìsín, bàbá ẹ̀ ní nínú ìgbàgbọ́ ní Yorùbá ti dúró sáà. Yorùbá, bàbá ẹ̀ wọ́n ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹni Yorùbá ti dúró, adára fún yín. Ṣe rí ẹni gbólóhùn yẹn pé Yorùbá ti dúró? Ìgbà tá a bá nítọ̀ àsíá rèé bàbá, a ò ní wá ẹ́ tilétilé, a ò ní wá ẹ́ tọmọtọmọ. Gbogbo ọmọ Yorùbá lágbọ́dọ̀ ò ní wá wa tì. Wọ́n ní Yorùbá ti dúró. Yes, àṣẹ lẹni sọ, gbólóhùn àṣẹ ni, adára fún yín. Ẹ mọ́jọ́ rẹ̀ wá, ẹ jẹ́ tẹ̀síwájú. Yes, ẹ jẹ́ tẹ̀síwájú. Láìpẹ́ a máa débi tá à ń lọ. Mò ń bọ̀ lórí ẹ̀ náà. Èmi ò mọ tí àwọn èèyàn máa ń pè mí sí. Thank you. Mi ò mọ tí àwọn èèyàn máa ń pè mí sí. Wọ́n ní wòlíì onílù òfin ó tú ọ̀rọ̀ kan mọ̀ tún rèé o. Kì í ṣèmi nìkan wà lórí ṣọ́ọ̀bù ìyàpọ̀ ń bẹ̀. Ẹnìkan ní orúkọ yín ti ó wù wá lọ́pọ̀lọpọ̀, onílù òfin ó tú. Ilẹ̀ Yorùbá ò lè tú. Bàbá mi ló máa ní onílù òfin ó tú. Gbólóhùn bàbá tèmi ni nígbà tí bàbá tèmi wà láyé. Bí nǹkan bá ṣẹlẹ̀ ní wá onílù òfin ó tú, oní nǹkan kò ní fẹ́ kó bàjẹ́. Ó ní sọmọ wìmọ̀ yìí pé ọjọ́ àwọn Haúsá kúmọ̀ ìgbẹ́jọ́ nǹkan ogun wà níbẹ̀. Ó níbi kan wà tó máa ń gbà wọ Abẹ́òkúta, ọmí mú bọ̀ ná, ọmí kìíní kan, ẹ jẹ́ ń wo bọ́n ṣe ṣe. Ọmí Àdìó, ó níbẹ̀, ó ní àwọn Fúlàní wà níbẹ̀ pẹ̀lú ohun ìjà. Ó ní lóru lóru náà máa kọjá lọ síbẹ̀ lọ́nà àmì Àdìó ọjọ́. Ó tún ní mò ń bọ̀. Ó ní Mọ́kọ́lá, ó ní wọ́n kún bẹ̀. Ó ní wọn ò dúró lásán. Ó ní pẹ̀lú ohun ìjà olóró wà níbẹ̀. Gbógun bá bẹ́ẹ̀lẹ̀ nísìn, wọ́n ti kó ohun ìjà wọ̀lú Ìbàdàn. Ó ní gbogbo mọ́nà tán, ó ní wọ́n wà níbẹ̀. Ó ní ọ̀nà Ilé Ifẹ̀, ó ní wọ́n kún bẹ̀. Ó ní abúlé kan wà tá a bá ti lọ sí ọ̀nà Ìkirè, ó ló wà nù gbó báyìí. Ó ní Fúlàní wà ń bẹ̀ pẹ̀lú ohun ìjà. Ó láwọn àwò tààrà wọn lè pè táwọn lè sọ̀rọ̀ yìí fún. Fúlàní kan ti kún ìlú Ìbàdàn pẹ̀lú ohun ìjà. Gọ́vnà Mákindé, afẹ́kẹ́ iṣẹ́ lórí rẹ̀. Àwọn náà ní machine tó pọ̀ jù. Bí arákùnrin ṣe ṣe lẹ́kọ̀ọ́, gọ́vnà Èkó Ìsanwó-Olú, tí ò bá gbọ́ bọ̀rẹ̀ pé káwọn Fúlàní tún máa lo machine o. Gbogbo machine ẹ̀yìn náà kó kúrò lẹ́lẹ̀ kí ilẹ̀ Yorùbá bá lè ó ní wọ́n lò fóun ìjà. Wọ́n níbi kan wọ́n ní wọ́n pè ní Airport Road, ó láwọn Fúlàní kún bẹ́ẹ̀. Wọ́n ti gbalé, wọ́n sì ń gbé bẹ̀. Ó dárúkọ ọ̀nà bí ogún, ọ̀nà bí 20, bí ogún ló dárúkọ tó náà Fúlàní kún pẹ̀lú ìjà olóró. Ṣé pé ní ilẹ̀ Yorùbá wọ́n ti yí wa ká? Ìbàdàn sì gbọ́n lọ́pọ̀lọpọ̀. Bí wọ́n ṣe wọlé, Ìbàdàn ti rí wọn. Ìbàdàn gbọ́n ẹ́, Ìbàdàn ti rí wọn. Èsì tí mo dá padà fún wọn níwò, Ìbàdàn gbọ́n. Ìbàdàn ń gbà tí wọ́n wọ̀lú, ṣùgbọ́n ohun ìjà wọn náà wọ́n fi ṣera wọn ni. Ohun ìjà tán kó wọlé, òun náà ní Ìbàdàn ó lò fún wọn. Ìbàdàn ò ní nǹkan ìjà tí ó rà.
Ó ní ṣé lóòótọ́? Mo ní lóòótọ́ mo sọ. Mo ní Ìbàdàn, ọmọ kékeré wọn gbọ́n, wọ́n lóye, tá bá sì ń wò, wọ́n ti wo 100 miles. Ìbàdàn ń sùn o, Ìbàdàn ń sùn. Wọ́n ní mọ̀jàmọ̀sá làá akíkanjú lógun. Kò sógun tí ó wọ̀ lùbàdàn tí Ìbàdàn ò ní parẹ́. Èsì tí mo fún arákùnrin yẹn, mo ní kò sí ogun tí ó wọ̀ lùbàdàn, Ìbàdàn ó parẹ́. Bá a pọ́n tí Ìbàdàn ní ẹ fọkànbalẹ̀. Gbogbo ìjà tí Haúsá bá kó wọ̀lú Ìbàdàn, wọ́n lò fún àwọn Haúsá náà ni. Ìbàdàn nífowó rẹ̀ ra nǹkan ogun. Gbogbo ọmọ ìlú Ìbàdàn, á dára fún yín o. Ọlọ́gbọ́n olóye ni yín, á dára fún yín. Ọgbọ́n yín ò ní bàjẹ́, èrò yín pẹ̀lú ògbọ́n kò sí ní bàjẹ́. Èkó, gbogbo Òjòdú yẹn, wọ́n ní àwọn Fúlàní wà níbẹ̀, àwọn Haúsá wà níbẹ̀, wọ́n ní bágà, wọ́n ní àwọn Haúsá tó kún bẹ̀. Ṣé ẹ rí àwọn tó ń sọ formation yìí, wọ́n ti rí tán ni. Gbogbo àwa tá a jẹ́ aṣojú bíi gómìnà, bíi senator, chairman local government, councillor, iṣẹ́ yín ni ẹ̀yin councillor láti mọ nǹkan tó lọ ládùúgbò, kì í ṣe láti rojú mọ́wọ́ nìkan, láti mọ nǹkan tó lọ ládùúgbò. Gbogbo ẹ̀yin councillor, ẹ lọ fún gómìnà yín ní ààbọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní àdúgbò. Ẹ má jẹ́ kí Fúlàní gbowó fún yín. Ọ̀fẹ́ lo jíìpù àbẹ́ẹ̀kọ́ 50 million, ṣùgbọ́n ó fẹ́ ta ìran rẹ, ó fẹ́ ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ lẹ̀ kó o tó lo jíìpù. Councillor, wọ́n yan councillor kó lè bá àmójútó àdúgbò, kó lè bá máa fún gómìnà ní èsì ohun tó kọjá ládùúgbò. Gómìnà ò lè mọ ohun tó wà ní àdúgbò, ìwọ councillor ló máa mọ̀ ọ́. Councillor ó fẹ́ kọ́lé 200 billion, Fúlàní gbowó fún ọ ní kó dákẹ́, o gbowó ẹ̀jẹ̀ ìran rẹ. Councillor, ẹ̀yin mo fẹ́ bá wí ní òní. Gbogbo councillor àdúgbò kọ̀ọ̀kan, ẹ fòótọ́ ọdún ṣe. Adára fún yín, ìyá mi Fúnkẹ́ Bello. Gbogbo councillor àdúgbò kọ̀ọ̀kan, ẹ fòótọ́ ọdún, ẹ má gbọ́ bìrìbìrì lọ́wọ́ Fúlàní, ẹ má ta ìran yín. Councillor, councillor, tó o bá jẹ́ councillor nílẹ̀ Yorùbá, mo fẹ́ bọ́ sọ̀rọ̀. Ìwọ la sojú àdúgbò rẹ tó lọ jábọ̀ fún gómìnà ohun tó ń ṣẹlẹ̀ ládùúgbò mi rèé o, àwọn Fúlàní ti wọlé, ṣùgbọ́n ò sọ́rí tó pé wọ́n kó fún ọ̀wọ́ councillor. Tán bá pa ìran rẹ kan, ẹ̀jẹ̀ ìran rẹ kò lè kúrò lórí rẹ láíláí, lórí ìdílé láíláí, tó pé o ti gba owó, ohun tí iṣẹ́ tó yẹ kó ṣe ọ̀sẹ̀. Fídíò tí mo ṣe níjẹta bí jẹrin, ṣe orílẹ̀-èdè Côte d'Ivoire yìí, mo lè pè ní orílẹ̀-èdè London, Amẹ́ríkà, gbogbo ẹ̀ pátápátá ní kámẹ́rà wà. Bí wọ́n ṣe pa Deborah yẹn lórílẹ̀-èdè yìí, Haúsá ò ní kú kan lórílẹ̀-èdè mọ́. Ìlú wọn, wọn á dáná sun. Orílẹ̀-èdè yìí le. Gbogbo àwọn tán yàn ní aṣojú aṣojú bíi councillor, gbogbo wọn ló ń ṣiṣẹ́. Tí wọn bá ṣiṣẹ́, wọn yọ wọn dànù, àbí ká lọ tì wọ́n mẹ́wọ̀n. Chairman local government tí ò bá ṣiṣẹ́ rẹ̀, wọ́n á yọ wọn lọ tì mẹ́wọ̀n ni. Ẹjọ́ sẹ́rù ẹ̀ wà ní ilẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà? Ẹ tó ń ṣèjọba ńlẹ̀ yìí, president wọn lè tó bá lè ṣèjọba Nàìjíríà, èyí kan nínú ìwà ìbàjẹ́ ní gbúrú ẹ̀ mọ́. Orílẹ̀-èdè yìí wọ́n lóòótọ́, ṣùgbọ́n à ń fọkànbalẹ̀ àfi ń gbé. Security wà.
Omi ò jẹ wá ń yà, iná kò sí ohun tó jẹ wá níyà. Bí nǹkan ṣe wọ́n tó, à ń rówó rà á. Ìfọ̀kànbalẹ̀ ń bẹ. Wàá sùn bó ṣe wù ọ́. Ọba sùn tálágò kan, aago 2 ọ́ délé rẹ. Àwọn taxi tó ń gbèyàn tó bá ti airport bọ̀, tí wọ́n gbé ọ délé rẹ, wọ́n wà, wọ́n pè ní kọ̀ǹtẹ́. Kámẹ́rà àwọn gbogbo wọn bá ṣe gbèyàn yà káàkiri yẹn. Kò sí ìwà tó ìwà bú Nàìjíríà kò sí lórílẹ̀‐èdè yìí. Orílẹ̀-èdè Côte d'Ivoire kò sí níbẹ̀, torí pé kámẹ́rà wà níbi gbogbo. Ọlọ́run ló ṣeun, bàbá mi, Ọlọ́run ló ṣeun. Kámẹ́rà wà níbi gbogbo ní orílẹ̀-èdè yìí. Nǹkan wọ́n o, ṣùgbọ́n àá fi ìfọkànbalẹ̀ gbé, àá sùn bó ṣe wù wá. Tá a bá travel lóru, tá a bá ń bọ̀, kò ní sí problem fún wa. Àá wọlé pẹ̀lú àtàlà, kì í ṣe Nàìjíríà. Ọlámilékan dára fún yín. Mi tí rí ìyá mi àfi sùúrù jọ mi lójú, mi tí rí wọn lónìí. Orílẹ̀-èdè wa, ẹ̀yin kánsẹ́lọ̀, ẹ̀yin ni olè tí ẹ̀ jẹ́ kí àwọn tó wà lókè kí wọ́n rí òtítọ́. Gbogbo ẹ̀yin kánsẹ́lọ̀ ilẹ̀ Yorùbá, olè nìyín. Ẹ̀yin lẹ̀ ń gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá, ẹ̀ jẹ́ kí àwọn tó wà lókè kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lóòótọ́ àwọn gómìnà wa ò dáa, ṣùgbọ́n ẹ̀yin gangan gangan láláì dáa jù, ẹ̀yin kánsẹ́lọ̀ àdúgbò. Ṣé ẹ lẹ́ mọ̀ pé àwọn Fúlàní ti wọlé? Ṣé kánsẹ́lọ̀ sí lọ́jọ́? Ṣé ò sí lọ́jọ́? Ṣé kánsẹ́lọ̀ sí lọ́ ọ̀nà Ọ̀yọ́ yẹn ni? Ṣé kò sí ní Mọ́níyà? Wọ́n ní wọ́n kún bẹ̀ kẹ́kẹ́kẹ́, wọ́n ní wọ́n kún bẹ̀ kẹ́kẹ́kẹ́ ní Mọ́níyà. Kánsẹ́lọ̀ wà níbẹ̀, ṣùgbọ́n owó táwọn Fúlàní fún wọn, tí ọba wọn fún wọn, wọn ò lè sọ̀rọ̀. Ó ti ra jí 50 million, ó ti kọ́lé 200 billion. Tó ọba kú ńkọ́? Tó bá pa ńkọ́? Tí kú bá dé ńkọ́? Sọ́ọ̀gbẹ́lé rẹ lọ kòtò ni ó jẹ́ gbẹ̀mí àwọn èèyàn rẹ là. Ẹ̀yin kánsẹ́lọ̀ àdúgbò, ẹ má ta ẹ̀jẹ̀ àwọn aládùúgbò sílẹ̀, ẹ má ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀. Ẹ mọ ibi tí àwọn Fúlàní dé sí. Ẹ̀yin kánsẹ́lọ̀ àdúgbò, ẹ mọ ibi tí àwọn Fúlàní wà, ẹ mọ ibi tí àwọn Haúsá wà. Owó tẹ́ ẹ gbà, ẹ lè sòótọ́ mọ́. Mò ń bọ̀. Mo fẹ́ mọ̀ láti ibi tí Èkìtì Kwara tí wọ́n ti fi òpin sí báńdìrì bẹ̀. Ẹjọ́ sí Eruku lọ́nà Kàbọ̀, lọ́nà Kogi State, ibẹ̀ ní báńdìrì Kwara State, Èkìtì local government, ibẹ̀ ní báńdìrì rẹ̀. Ṣé Eruku ò ní kánsẹ́lọ̀? Eruku ní kánsẹ́lọ̀. Ṣé Òbólé, ṣé wọn ò ní kánsẹ́lọ̀ ni? Ṣé Òbólé ò ní kánsẹ́lọ̀? Kò mọ iye Fúlàní tó ń wọlé. Ṣé Eruku ò mọ iye Fúlàní tó wà ní àyíká? Kánsẹ́lọ̀, ìwọ tó wà ní Eruku, ṣé o mọ̀ pé Fúlàní ti ń wọ àdúgbò rẹ? Àwọn bàbá rẹ wọn ò lè lóko mọ́, ìyá rẹ ò lè lóko mọ́. Kánsẹ́lọ̀ tó wà ní Òbó Ilé, ṣé kánsẹ́lọ̀ sí lóbó Ilé ni? Kò mọ̀ pé àwọn Fúlàní ti gbàjọba, àwọn Bòròró ti gbàjọba. Ṣé àwọn tó wà lóbó Ilé, ṣé wọ́n lè lóko mọ́ ní Kwara State? Ṣé kánsẹ́lọ̀ sí ní Òsí? Ṣé kò sí lókè Ọ̀pìn? Ṣé kánsẹ́lọ̀ sí ní Òbó Ayégúnlẹ̀? Ṣé kánsẹ́lọ̀ sí ní Ẹ̀tàn?
Ṣé councillor sí ní Ẹ̀pẹ́? Kì í ṣe Ẹ̀pẹ́ Èkó tí Èkìtì mọ́ sọ. Councillor wà níbẹ̀. Ẹ ti gbàbọ̀dè, Fúlàní sì ń wọlé ń wọlé, wọ́n ń gbóhùn fàyín councillor. Ṣé councillor, ṣé kò sí ní Odò Ọwá? Ṣé councillor kò sí ní Ìlọ́fà? Ṣé kò sí lómù Àrán? Councillor wà ní gbogbo bísmọ́, wọ́n ti ń gba owó lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn náà ti lo mọ́tò ńláńlá. Ẹ̀yin councillor ìlú kọ̀ọ̀kan, àdúgbò kọ̀ọ̀kan, bí Fúlàní bá fi lè pààyàn ká, ẹ̀yin lẹ pa. Àwọn ajínigbé, ṣé ẹ mọ̀ pé àwọn ajínigbé ti wọ̀lú ni, ẹ̀yin councillor? Gbogbo ẹ̀yin councillor Èkìtì local government, ẹ pera yín jọ, ẹ ṣe meeting. Níbo làwọn Fúlàní ń dé sí? Níbo náà ń gbé? Níbo làwọn bòròró ń gbé? Ìgbà tẹ́ ń jìyàn gbé, ìgbà tẹ́ ń jí ọba Òbó Ayégúnlẹ̀ gbé, councillor sọ́ọ̀mọ́ sí. Councillor sọ́ọ̀mọ́ sí tí wọ́n jí ọba dídí ìlú gbé Òbó Ayégúnlẹ̀, ṣé councillor mọ̀ sí? Ṣé bí councillor ń bẹ lóbó Ayégúnlẹ̀? Tá a bá tẹ̀ ń gbórílẹ̀-èdè míì, àgbàgbé ilẹ̀ bàbá wa. Bẹ́ẹ̀ ni ìyá mi, àtẹnujẹ ló bá àwọn jẹ́ àwọn ènìyàn wa, àwọn èèyàn jákujáku. Gbogbo ẹ̀yin councillor wọ̀nyí, ẹ lọ ṣe meeting, ẹ pe ọba ìlú, ẹ bá àwọn ọba ṣe meeting, ẹ kóra yín jọ. Gbọ́tọ̀ gbogbo councillor Èkìtì local government ní Kwara State, gbogbo councillor Èkìtì local government, ẹ sara yín jọ pẹ̀lú àwọn ọba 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 ọba, ẹ jọ ṣe meeting. Bóò ní bòró ṣe wọlé? Ọmọ Èkìtì local government ní mí, Òbó Ilé in Kwara State. Nígbà tí wọ́n jí àwọn kan gbé, àwọn bíi 10 kan, ṣé councillor mọ̀ pé ní ó mà ṣe o? Ẹ jẹ́ sọ̀kò bí tó yẹ ká sọ òkò sí. Ṣé bí Yorùbá ni wá, ṣe bá àjọ sọ káàárọ̀ òjíire ni ìyókùn o, àjọ sọ náà kíra wa ni. Odò Ọwá, ṣé councillor síbẹ̀ ni àbí Lọ́fà? Councillor wà níbẹ̀. Gbogbo yẹn ṣe meeting ní Èkìtì local government, ẹ lọ bá àwọn ọba ọba ọba, ẹ ṣe meeting. Tí ẹ bá ṣe meeting, ẹ rí i pé ẹ káwọ́ àwọn bòròró. Ìgbà tó pẹ́ ní àwọn bàbá wa, àwọn ọba, bóyá bòròró fún wọn lówó kan, Fúlàní kan fún wọn lówó. Gbogbo àwọn èèyàn wa níbẹ̀, wọn ò róko lọ mọ́. Àwọn councillor mi, wọn ò fẹ́ ká kó lóko ẹrú. Bí bòrò ṣe ń ṣiṣẹ́ tí Fúlàní ṣiṣẹ́ bí ó wù wọ́n bẹ́ẹ̀. Àjàṣẹ́, gbogbo ẹkùn mẹ́sẹ̀sán òró. Bẹ́ẹ̀ ni mo mọ̀ dáadáa. Èsì ẹni mo ti pa secondary school mi, èsì ẹnu technical school, èsì ìlúdùn technical school, ibẹ̀ ní school mi, ibẹ̀ mo ti lọ school. Mo mọ̀ wọ́n dáadáa. Ṣé àwọn omido, ṣé wọn ò ní councillor? Ṣé àwọn Ìlá ò ní councillor?
Gbogbo ẹ̀kú mẹ́sẹ̀sán Òró, ṣé ẹ̀ ní councillor ni tí bòrò fi ń wọ̀lú, tí Fúlàní fi ń wọ̀, tó fi ń pa àwọn èèyàn? Tí ẹ̀yin councillor bá ṣe ìpàdé, tí ẹ pé àwọn lọ́balọ́ba sí, ẹ rí i pé kò ní sí bòrò àfílàní kan mọ́. Mò ń bọ̀. Ṣé Ìgàngán, ṣé wọn ò ní councillor ní Ìgàngán àti àwọn ìlú tó kù? Kí gbogbo àwọn Ìgàngán, àwọn Ìbàràpá yẹn, kí àwọn councillor wọn kí wọ́n ṣe meeting pẹ̀lú àwọn ọba. Ẹ rí i pé ẹ̀ ní gbúrò Fúlàní bòrò mẹ́mọ́. Ẹ̀yin councillor, ẹ pé gbogbo àwọn ọba, ẹ ṣèpàdé. Ẹ lọ táwọn ọ̀lù kan, gbogbo ẹ̀yin councillor Ìbàràpá, ẹ pera yín jọ, gbogbo àwọn ọba ọba, ẹ pè wọ́n jọ. Tẹ́ ẹ bá ṣèyí, a máa ṣẹ́gun àwọn Fúlàní. Ẹ wò nísìn, àbàbá mi Ọlálẹ́kan, Fúlàní tó ń bẹ ní Òrò Àgọ́, wọ́n ju ọmọ ìlú lọ. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Fúlàní tó ń bẹ ní Òrò Àgọ́, wọ́n ju ọmọ ìlú lọ. Kí ni councillor ń ṣe ń bẹ̀ lóru Àgọ́? Kí councillor kó lọ bá ọba ìlú, kí wọ́n jọ ṣe meeting bóò láti ṣe àwọn Fúlàní wọ̀nyí. Ṣùgbọ́n àwọn bàbá wa, àtẹnujẹ wọn pọ̀. Tẹ́ ẹ bá ní councillor, ẹ pè wọ́n, ẹ jẹ́ ṣe meeting. Àwọn náà lè ṣẹ́gun Fúlàní àti bòròró. Àwọn náà lè ṣẹ́gun rẹ̀, Fúlàní àti bòròró. Councillor àti ọba ìlú tí wọ́n bá ṣe meeting, tí wọ́n bá ní àwọn ò fẹ́ báyìí mọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọba ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Orí adé, mi sọ̀rọ̀ sí o, ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin ọba, mi sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a gbọ́dọ̀ fi ọ̀nà hàn ra wa. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, mi sọ̀rọ̀, gbọ́n ọ̀rọ̀ là ń sọ. Ẹ̀yin bàbá wa, tí ẹ̀yin àti councillor bá ṣe ìpàdé, ohun báyìí la gbé àfẹ́mọ́ nílùú wa, ẹnì kò ní dúró mọ́. Councillor kò dọ́dọ̀ ọba, òun náà ti di òkè mú, yóò ní kọ́ba wá rí òun. Ìgbà tí councillor ní kọ́ba wá rí òun, àrífín kọ́ òun, ọba náà sì mọ̀ wọn ara rẹ̀. Á mo fẹ́ lọ rí councillor. Òfin ọba ò lọ rí councillor. Ohun tó lóye tí olóyè Sunday Igboho fẹ́ ṣe ni pé kí ìjọba bọ́ sí ọ̀dọ̀ àwọn ọba wa. Ìgbà tí councillor bá ní kí ọba wá, òun fẹ́ rí, ẹnu rẹ̀ ò gbà, ọba ìlú kó wá, òun fẹ́ rí. Councillor ni ó lọ ọ̀dọ̀ ọba. Orí adé ìsùtà, ẹjẹ́ bọ̀ forí adé. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ọba, ẹ máa pe àwọn councillor pé ẹ wá, ẹ má lọ bá wọn mọ́. Ní Èdìdí, councillor wà níbẹ̀. Òkè Onígbín, ìlú Adébáyọ̀, kọ́yìnà sí Adébáyọ̀ tó ṣe ìjọba ní oṣù 3. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ kan Fúlàní. Tẹ́ ẹ bá dómù àrán, ẹ kan Fúlàní àti àwọn ìlú tó yí Òmù Àrán ká. Ẹ jẹ́ ẹ̀yin councillor, ẹ bá àwọn ọba, ẹ lọ bá àwọn ọba nínú ààfin wọn. Kí la fẹ́ ṣe sọ́nà àwọn bòró wọ̀nyí? Ẹ̀mí mi lọ ọ̀dọ̀ àwọn councillor lónìí. Ní ọ̀la, màá gbé láti councillor àwọn Ọ̀fà má Ìlọrin lọ bá yẹn. Ṣùgbọ́n lónìí, Kánsẹ́lọ̀ Èdìdí Ìgbàjà, sí ẹ̀ mọ̀ pé Fúlàní ti kúlù? Ẹ̀yin Ìgbàjà, ẹ̀yin Èdìdí, ẹ̀yin Èdìdí, ẹ̀yin Àjàṣẹ́, Òmùpó, ẹ mọ̀ pé o tẹ́ ẹ bá ti ń lọ, tẹ́ ẹ bá ti kọjá Àjàṣẹ́, tẹ́ ẹ lọ, tẹ́ ẹ fẹ́ dé Òmùpó, ẹ rí wọn bẹ̀ tí wọ́n pọ̀ nínú igbó, wọ́n pọ̀ ń bẹ̀. Kẹ́ ẹ tó dé Amọ́yọ̀, wọ́n pọ̀ níbẹ̀. Mi ní mo ti kúrò ní orílẹ̀-èdè mi kí n má mọ ọ̀nà orílẹ̀-èdè mi mọ́. Wọ́n pọ̀ níbẹ̀. Àwọn gẹ́gẹ́ ni wọ́n pọ̀ ní láti Òmùpó dé Amọ́yọ̀ dé Ganmọ́, wọ́n pọ̀ níbẹ̀. Tẹ́lá tó wọ́n gba Ìdọ̀fìàn lọ, wọ́n tún pọ̀ níbẹ̀. Ògbóndórókò, wọ́n tún pọ̀ níbẹ̀. Àwọn kánsẹ́lọ̀ àtọba, wọ́n lè ṣẹ́gun àwọn bòròró. Nígbà tó bá pe kánsẹ́lọ̀, ọba tí wọ́n ṣe bí tí wọ́n pe àwọn ọdẹ ìlú, a ní security fúnra ara wa náà láti security ara wa. Nígbà tí ọba bá bá kánsẹ́lọ̀ ṣe mítìnì, kí wọ́n pe àwọn ọdẹ ìlú. Ó ní ilẹ̀ Yorùbá mọ̀ dá o. Tí wọ́n bá ṣe báyìí, a rí i pé a ní gbúrò Fúlàní kan mọ́ nílẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, lọ́la a ó tẹ̀síwájú lórí àwọn kánsẹ́lọ̀, ṣùgbọ́n lónìí mo fẹnu bà díẹ̀ ní program ọ̀la nìyẹn. Mo jókòó, mo rò bó o la ṣe lè ṣẹ́gun àwọn Fúlàní láti bòròró. Ohun tí ẹ̀mí mi sọ fún mi, ó ní mo ṣe yẹn. Kánsẹ́lọ̀ àti ọba tí wọ́n pe àwọn ọdẹ ìlú àti bọ̀. Ṣùgbọ́n ní ìgbà tó wọ́n bá wá tẹ èkúdà tí a gba àsíá Yorùbá Nation, ẹ ó rí i pé ìdẹ̀ra ó bá wa, ẹ ó rí i pé àlàáfíà ó bá wa. Ohun tí mo sọ ìlà máa ṣe. Ẹ ní gbọ́ Fúlàní kan bòró kan mọ́ tí wọ́n fún àwọn ọdẹ láṣẹ, àfẹ́ríbòró kan ní àyíká mọ́. Kólúkúlùkù ìlú òun ò fẹ́ rí bòròró mọ́. A rí pé àní gbúrò bòròró mọ́. A dára fún yín lágbá Ọlọ́run. Lọ́la ẹ jẹ́ á pàdé. Tí mo bá ń sọ àsìkò, mo máa ní program títí aago 7 nísìnyí, mo ní program kan. A dára fún yín. Ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho àti bàbá Bánjí. Ẹ má sọ̀rọ̀ kọ̀rọ̀ sí àwọn aṣíwájú wọ̀nyí. Rántí pé ìwọ náà ní bàbá ńlé. Ẹ má sọ̀rọ̀ kọ̀rọ̀ sí wọn. Ẹ respect bàbá Bánjí lọ́pọ̀lọpọ̀. Bàbá bàbá wa ni, bàbá wa ni. Ẹ má sọ̀rọ̀ òdì sí wọn. Ẹ má sọ̀rọ̀ òdì sí wọn. Ẹ má sọ̀rọ̀ òdì sí wọn. A ní àwọn bàbá wa ni wọ́n. Ẹ má sọ̀rọ̀ òdì sí wọn. Iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ ọ̀la àwọn ọmọ náà ṣe, àwọn ọmọ wa ni wọ́n ṣe. Ẹ respect àwọn bàbá wa, bàbá Bánjí lọ́pọ̀lọpọ̀. Àwọn ìlànà ọmọ Oòduà tí àwọn olóṣèlú, ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn rárá àti rárá. Ìlànà ọmọ Oòduà tòótọ́ ní ti bàbá Bánjí Akíntóyè. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Olóyè Sunday Igboho, á dára fún yín. Gbogbo platform ọ̀kan lẹ̀ Yorùbá a máa jèrè lágbára lọ́wọ́ Ọlọ́run orílẹ̀-èdè wa. Lẹ́ẹ̀kan sí, ìyá Fúnkẹ́ Ìyálájé, ẹkúṣẹ́. Michael Ọlá, ẹkúṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Á dára fún yín. Ẹ ó ra àánú gbà. Ẹkúṣẹ́ ìlú. Nígbà tó bá dára, Lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní wá wa tì. Lẹ́ẹ̀kan sórúkọ mi ní Wòlíì M.O. Olúbíyé, ọmọ bàbá ńlòfì ó tú. Lágbára Ọlọ́run, lọ́la máa pàdé lórí àwọn kánsẹ́lọ̀ wa. Ẹ ṣé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, lọ́la máa pàdé ní ayọ̀ àti àlàáfíà. Ire o. Mo kí wa yàwá lẹ́ẹ̀kan sí i, yàwá Fúnkẹ́ Yàlájẹ́, ẹ̀kúṣẹ́. Michael Ọlá, mo kí yín lọ́pọ̀lọpọ̀ àti ọ̀pọ̀lọpọ̀. Ní ọ̀la àtúmọ̀ kíra wa ní ìkọ̀ọ̀kan ní ìkọ̀ọ̀kan. Gbogbo àwa tá à ń ṣe lórí Yorùbá Nation, màá mọ kí wa ní ìkọ̀ọ̀kan lọ́n fẹ́ kí a mọra wa, kí a mọ gbóhùn ara wa dáadáa. Yorùbá lágbà èdè àkí platform náà kò yí wọn kúṣẹ́. Ẹ ṣé gan.